Ṣe bú bàbá tó bí ẹ lọ́mọ, má ṣe ṣíyọ ìyá tó bí ẹ lọ́mọ. Wọ́n bá sọ kó gbọ́ ohun àrùn kí kò gbẹ̀kọ́ ilé wọn á kọ́ bọ́ láti ta.
Má ṣe bú bàbá tó bí ẹ lọ́mọ, má ṣe ṣíyọ ìyá tó bí ẹ lọ́mọ. Wọ́n bá sọ kó gbọ́ ohun àrùn kí kò gbẹ̀kọ́ ilé wọn á kọ́ bọ́ láti ta.
وفي كل شيء له آية تدل على أنه الواحد. Ọba tó ń ṣe bẹ́ẹ̀ ká sí kí Ọlọ́run. Ọba tó ń ṣe bẹ́ẹ̀ ká sí kí Ọlọ́run. Òun ló dá bàbá ńlá wa Ànábì Ádámọ̀. Kò ní bàbá, kò ní ìyá, àṣẹ Ọlọ́run ni. Ó dá ìyá ńlá wa Àwáhù aya Ádámọ̀. Ìyẹn ní bàbá, kò ní ìyá o, àṣẹ Ọlọ́run ni o. Òun ló dá Ànábì wa Ìsá ọmọ Mọ́ríámọ̀. Ìyẹn tún ní ìyá, kò ní bàbá, àṣẹ Ọlọ́run ni. Àwọn àlìhùmọ́ ànábì mi, Ànábì Muhammad. Àwa níyà pẹ̀lú bàbá o, àṣẹ Ọlọ́run ni o. Mo lọ́ba tó ń ṣe bẹ́ẹ̀ ká sí kí Ọlọ́run. Ó pàṣẹ omi sínú àgbọn, kò sẹ́ni tó yé. Omi adùn ló fi sírèké táyé fi ń ròyìn ẹ̀ o. Omi ìkorò ló fi sẹ́wúrò tó fi ń gbà ẹ̀ dálà. Nípele nípele laṣọ àlùbọ́sà, kò sẹ́ni tó yé. Ó pàṣẹ fójìjí ẹ̀dá kó máa fẹ̀dá sílẹ̀. Mo lọ́ba tó ń ṣe bẹ́ẹ̀ ká sí kí Ọlọ́run. Ọba tó ń ṣe bẹ́ẹ̀ ká sí kí Ọlọ́run.
Ọba tó ṣe bẹ́ẹ̀ ká sí kí Ọlọ́run.
Allahu la ilaha, Allahu la ilaha, Allahu la ilaha, Muhammadu Rasulullah.
Allahu la ilaha, Allahu la ilaha, Allahu la ilaha, Muhammadu Rasulullah.
Allahu la ilaha, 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 Muhammadu Rasulullah.
Allahu la ilaha, Allahu la ilaha, Allahu la ilaha, Muhammadu Rasulullah.
Ìlà ìwà ìdùnmí o. Ìlà ìwà ìdùnmí, aláwòrán mọ́ni ní àjọkẹ́ ayé fẹ́rù ẹ̀ tó dá. Akẹ́wà pọ̀ láìṣẹ́ nìkan kù, ọlá Ọlọ́run mi pọ̀ púpọ̀ o. Ọlá Ọlọ́run mi pọ̀ púpọ̀ lórí ẹrú ẹ̀ pátá. Bọ́dí lọ́rùn ìlà ìwà ìdù. Ayọ́rùkọ padà sí rọ̀yìn mi. Látàṣàkẹ́ fáwọn tó sì láyé. Ṣàmìkẹ́ Ọlọ́run ṣẹ́ ìdákàfìlà. Táyé lólu òkìkí ànábì o. Táyé lólu òkìkí ànábì àlìmúlí kúkú ń dùsùn mi. Àsálàmù mú mínú ní àlìmú àìmínú lí àzìzù. Àlìjà bárù ló ń jẹ́ túlìjà lálẹ́ ní o. Túlìjà láàlì wàlí kìràmì. Títóbi fún ẹ̀sà tí a ọba ńlá. Ọba Irú Aláwù kí n gbọ́ o. Ó yá pariwo Aláwù sát, pariwo Aláwù sát o. Pé Aláwù làkà ìlàlà, Aláwù làkà ìlàlà, Aláwù làkà ìlàlà, Muhammadu Rasulullah.
Allahu la ilaha, Allahu la ilaha, Allahu la ilaha, Muhammadu Rasulullah.
Èmi ò rí irú Aláwù mi o. Ah, mi ò rí irú Aláwù mi nínú ọlá ẹ̀ tó ń bẹ, kò láfiwé kò sáfìjọ rẹ̀, kò ní bàbá kò ní màmá, kò bímọ ẹnìkan ò bọ́ lọ́hùn. Dúdú nìyẹn kò sẹ́ni tó mọ̀, funfun nìyẹn kò sẹ́dá tó yé. Ó ṣàǹbẹ nínú ọlá rẹ̀ lórí àgàlì àràsí rẹ̀, kó ń fàyà kúnnù ló ń lò wí bẹ́ẹ̀ kó sì jẹ́ bẹ́ẹ̀, tọ́lọ́hún ni kò sì fẹ́ ní bọ́ọ̀dì. Pàṣẹ ayọ̀ sáàyè mi jẹ́jẹ́ kí n ga jù bọ́ táṣe lérò lójú àtàkẹ́mi náà mo kè nídìí iṣẹ́ mi tá ayé mọ̀ mi mọ̀, nítorí mo ti bá ẹ dúró, ó dájú pé mi ò ní ṣàbàmọ́ ni mo ṣe ń pè Aláwo mi o, ni mo ṣe ń pè Aláwo mi wípé Aláwo lára ìlàlá o, Aláwo lára ìlàlá, Aláwo lára ìlàlá, Muhammadu Rasulullah.
Allahu la ilaha, Allahu la ilaha, Allahu la ilaha, Muhammadu Rasulullah.
Wọ́n lè fa Aláwo mi o. Èmi wọ́n lè fa Aláwo sàtì, kábíyèsí olórúkọ tó pọ̀, Chineke ni lọ́dọ̀ Ìgbò, Ubangiji lọ́dọ̀ Haúsá, Elédùmarè. Elédùmarè lọ́dọ̀ wa ń bí, ọba tó dáhùn tó yẹ wá gbé síbí ibẹ̀ òyà nìkan kan. Irú ilé wo lọ́lọ́run mi ń gbé? Ṣọlọ́run mi ga ní àbókúrú, ṣọkùnrin tàbóbìnrin ni, ọmọdé ni àbágbàlagbà. Irú ojú wo lọ́lọ́run mi ní tó fi ń wọ ẹ̀dá ẹ̀ tó dá? Irú etí wo lọ́lọ́run mi ń lò tó fi ń gbọ́ wá lẹ́sẹ̀kẹsẹ̀? Àní ẹ máa rorú ẹ̀ mọ́, tàfàkàrù fi àyàtì láàyè wà látàtàfàkàrù fi láàyè. Àwòye tó ń tọ́ba mi ń dá látara ẹ̀wà àsìrọ́ Ọlọ́run, ṣé Ọlọ́run mi pọ̀ púpọ̀ tí ọlá fi wéjọ mọ́. Àmì Ọlọ́run pọ̀ púpọ̀ gan o. Àlámì Ọlọ́run pọ̀ púpọ̀ gan. Lórí gbogbo ohun tó dá ni mo ṣe ń pè Aláwo mi wípé Aláwo làrá ìlàlà Muhammadu Rasulullah.
Allahu la ilaha, Allahu la ilaha, Allahu la ilaha, Muhammadu Rasulullah.
Kò sí irú Aláwo mi o. Ah, kò má sí irú Aláwo rọ̀bì nínú ẹ̀dá ẹ̀ tó dá. Ẹ má fọlọ́hún wẹ́nì kankan, kì í ṣẹ́gbẹ́ ìyálàyà, kì í ṣẹ́gbẹ́ bàbá ńlá kú, ìkankan nínú ẹ̀dá ẹ̀ pátá o. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ o. Táyé lolú, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá, Ọlọ́run mi ti nímọ̀ sí, ọmọ ẹ̀dá ló ń ṣe sábàbí. Dáadáa tá a bá burú, èyíkéyìí tó bá ṣe wá ọ̀rẹ́ wa, tó bá ṣe pàbùrú, ká gbà pa Ọlọ́run ló mú wa, ká tẹ́pọ̀ lọ́hùn ká sọ pa ò fẹ́ mọ́. Bó bá ṣe pérére, ká dúpẹ́ onísábàbí, ká darí ọpẹ́ padà o. Ká darí ọpẹ́ padà fún ọba ńlá pé Aláhu lára ìlàlá o, Aláhu lára ìlàlá, Aláhu lára ìlàlá, Muhammadu Rasulullah.
Allahu la ilaha, Allahu
Abdullahi, ó ní ká mọ Allahu Zat, ìwọ tó mọ Allahu Rabbi, ìwọ tó mọ Allahu Rabbi, tó jẹ́ páyé ni ìwọ ń wá ká, ayé gangan fúnra rẹ̀, àyàwá ikú ikú wá sá, oníyànjú jẹ́ kísà níbẹ̀, tó bá kọ̀ láti bá nábì mi lọ, òtítàrọ̀ àmì àkóró, àmọ́ bó ṣe wù kórí èmi á wí, á sọ tèmi sẹ́ ìdákàfìlà. Pé Allahu la ilaha Allahu la ilaha Allahu la ilaha Muhammadu Rasulullah.
Allahu la ilaha, Allahu la ilaha, Allahu la ilaha, Muhammadu Rasulullah.